Gbàgbọ́. Orí bá tó dáyé aláyé ń ṣayé. Àwa náà débẹ̀ la tún bá wọn ṣe. Bàbá kúrò níbẹ̀ kò wá ní dúró. Bàbá bá mi, ọmọ ìyá mi ni. Ẹ̀gbọ́n mo ní látú mi, ọ̀làbá mo ní látú. Owó bàbá yẹ, mo lè túbọ̀ ṣe àwọn iṣẹ́. Ọmọ ní àpọ̀lẹ́dẹ̀ ẹ̀rọ Fọláwíyọ́. Àbúrò dọ́kítà mi, ọmọ Fọláni, abọ́dún ní ìtọ́lẹ̀ ọmọ Fọláwíyọ́. Ètí ẹ̀ bá já bàbá kò bá fọyà, ọmọ ló pè ní bàbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òníra sanwó oṣù, ó sanwó àdìo, ó yẹ ẹ̀kọ́ mi ṣàfihàn ṣe. Ó sanwó oṣù, sanwó àdìo, ó yẹ ẹ̀kọ́ mi ṣàfihàn fún ọ. Torí jọmọ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa. Torí jọmọ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Oníjọ́mọ̀ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Torí jọmọ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Oníjọ́mọ̀ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Ọmọ dágbẹ̀yìn mi, ọmọ dágbẹ̀yìn ẹ̀.
Oníjọ́mọ̀ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Ẹ̀bá mi ṣàfihàn.
Oníjọ́mọ̀ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Ẹ̀bá mi ṣàfihàn kí n gbọ́.
Oníjọ́mọ̀ rẹ̀ gbẹ̀yìn gbogbo wa.
Sisi tó ń lọ, ẹ̀dúró
Ẹ kí wá.
Mo gbé fújì tí mo wí lé o. Mo gbé fújì tí mo wí lé. Mo gbé fújì tí mo wí lé o. Mo gbé fújì tí mo wí lé. Ilé lóko mo máa retí ẹ̀. Mo gbé fújì tí mo wí lé. Mo gbé fújì tí mo wí lé. Mo gbé fújì tí mo wí lé. Mo gbé fújì tí mo wí dé. Mo gbé fújì tí mo wí dé. Ilé lóko mo máa retí ẹ̀. Mo gbé fújì tí mo wí dé. Arágbára orí máa bọ̀ lẹ́nu kan dúró. Arágbára orí máa bọ̀ lẹ́nu àròkò. Alájà fi sí kánú. Olùdókòwò bí ẹ àkànní àlẹ́ o. Ṣé ìṣúná àkànní? Ọmọ arákùnrin náà.
Adétorí abẹ, ó fi dáró. Ẹni bá lù kókó bá wọ́n dáró oṣù fọ́tọ́lá ní. Orí bọ́lá mi mi ìyọ̀fọ̀ bọ́lá wí ó tó lé dọ́kítọ̀ àbẹ́. Ọlọ́run tó forí jòkó, àní kọjú lọ bá wọ̀ àbí ìránṣẹ́. Ọmọlára, ìrora tún bí yóò máa gbó. Èyí tẹ́ ṣe fún bàbá lẹ́nu. Ọmọ náà ṣe irú ẹ̀ fún gbogbo wa. Bọ́lá ò jẹ́ ká lè ọmọ. Òkú lédè o, ní àtúwò ọmọlára bèbí mi o, òkú ẹ̀ kí ẹ̀ yà tó. Ilé tán mi wá. Oníràtú ọmọ fọlá òwúrọ̀. Ilé tán mi wá o. Ọmọlára oníràtú mi. Ọmọ fọlá òwúrọ̀. Ilé wa mi wá. Ọmọlára oníràtú mi.